Billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àtọrọ àsàlátù fún Ànábì wa Muhammad. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní súnmú li ru'yatihi wa aftiru li ru'yatihi. Ànábì ní ká bẹ̀rẹ̀ àwẹ̀ nígbàtí wọ́n bá rí oṣù, ká sì túnú nígbàtí wọ́n bá rí oṣù. Èyí ni láti kéde fún gbogbo àwa Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ àti Mùsùlùmí gbogbo àgbáńlá ayé wípé ọ̀gá àwa Mùsùlùmí lórílẹ̀ Nàìjíríà, His Eminence Saad Abubakar, tí wọ́n jẹ́ Sultan Sokoto, tí wọ́n dẹ̀ jẹ́ President General Nigeria Supreme Council for Islamic Affairs, wọ́n ti kéde fún gbogbo wa pé Ramadan 1446 AH ó ti tán ní èní tó jẹ́ 29th March 2025. Ìtumọ̀ ẹni wípé ọ̀la Sunday 30th March 2025, òun ni first Shawwal 1446 AH. Eléyìí túmọ̀ sí wípé ọ̀la ni ọdún àwa Mùsùlùmí, kò sáàwẹ̀ lọ́la, èèwọ̀ ni kéèyàn sì gbààwẹ̀ níjọ́ ọdún, èèwọ̀ ni kí aláṣẹ àwa Mùsùlùmí pàṣẹ ká sì kọ̀rọ̀ sí lẹ́nu. Torí bẹ́ẹ̀, níbàámu sí ọ̀rọ̀ Ọlọ́run Ọba àlékè ọlá tó sọ fún wa wípé ati'u Allaha wa ati'u Rasul wa ulil amri minkum, wípé ẹ tẹ̀lé àṣẹ Ọlọ́run, ẹ tẹ̀lé àṣẹ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kẹ́ sì tẹ̀lé àṣẹ àwọn tí wọ́n jẹ́ olórí yín. Àwọn tán jẹ́ olórí wa, tán jẹ́ aláṣẹ wa, wọ́n ti pàṣẹ fún wa wípé ọ̀la láṣọdún. Gbogbo àwa Mùsùlùmí Ògbómọ̀ṣọ́, aago 10 láàárọ̀ ọ̀la láàkì yídì gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ ní yídì tí ń bẹ ní Onípáànù l'Ógbómọ̀ṣọ́. Ibẹ̀ láti kírun láago 10 láàárọ̀ ọ̀la. Áàkì lábẹ́ àṣẹ ìmámù àgbà fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Imam Yunus Olúṣínà Tẹ́líàt Ayélára kejì, ìmámù àgbà fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Abẹ́lọ́hun, Ọlọ́run kó gbà níjọsìn lọ́wọ́ gbogbo wa. Taqabbalallahu minna wa minkum. Ọlọ́run má ṣe yìí lọ́dún kan tó kù, ta ó ṣe ta ó fi dágbére fáyé. Ọlọ́run má ṣe yìí lọ́dún kan tó kù, ta ó ṣe ta ó fi dágbére fáyé. Ọlọ́run má ṣe yìí lọ́dún kan tó kù, ta ó ṣe ta ó fi dágbére fáyé. Ọlọ́run má ṣe yìí lọ́dún kan tó kù, ta ó ṣe ta ó fi dágbére. Ọlọ́run má ṣe yìí lọ́dún kan tó kù, ta ó ṣe ta ó fi dágbére fáyé. Ọlọ́run má ṣe yìí lọ́dún kan tó kù, ta ó ṣe ta ó fi dágbére fáyé.